Ẹ kú dédé ìwòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ. Mo kàn fẹ́ advice wa ni, because ẹlòmíì máa ń ṣe mistake yẹn, and tòótọ́ ni pé tí wọ́n bá ní ọ̀rẹ́, we supposed to be happy for each other, and when they are sad, we supposed to be sad for them too. Ká ní empathy fúnra wa. But nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé a lot of times a máa wà carried away. Ìsìlábẹ́ pé kí o ní ọ̀rẹ́ kan sì tó yẹ pé ó ní problem nínú marriage ẹ̀, and every day, every time tó bá ń sọ̀rọ̀, ó máa flaunt marriage ẹ lójú ẹ̀. It's not right. Kò dáa rárá, because ẹlẹ́ran ara ni gbogbo wa. Tó bá yá, ó lè máa rò pé bóyá èèyàn ń gbéraga lójú òun ni. Or olóọ̀rẹ́ sì kò ní ọmọ, kò bímọ, kò bímọ rí, ọ̀rọ̀ ọmọ ẹ ló máa sọ every time lójú ẹ̀. Or ẹlòmíì àti ètò wa lọ́rẹ̀ẹ́ tó jẹ́ pé ó mọ̀ pé àwọn ọmọ wọn kù díẹ̀ káàtó fún wọn, Ọlọ́run má mú wa. Ọ̀rọ̀ àwọn ọmọ ẹ ló máa sọ, bí wọ́n ṣe di doctor, bọ́n ṣe di lawyer, bí wọ́n ṣe ti ra ilé, bọ́n ṣe ra mọ́tò. Ó dẹ̀ mọ̀ pé àwọn ọmọ tẹ̀ ń struggle. It's not right. Or oníṣẹ́, ò ń sọ ọ̀rọ̀ iṣẹ́ lójú ọ̀rẹ́ every time. Gbogbo ọ̀rọ̀ yìí is based on iṣẹ́ tó ní. Iṣẹ́ ẹ wọ́n ń gbé lọ fún kinní báyìí, wọ́n ní kó lọ fún training, iye báyìí ló ń san fún ẹ, iye báyìí ní salary ẹ, iye báyìí ní health benefit ẹ. Is not right. Anything tá a bá ń ṣe láyé, ó yẹ ká máa fi ara wa sí position ẹni tí à ń sọ̀rọ̀ fún, ẹni tí à ń ṣe nǹkan yẹn fún. Nǹkan tí mo ní kí n sọ̀rọ̀ nìyẹn, because somebody was talking and talking about all our achievements lójú ẹnì kẹta wa níjọ́ kan. Onítọ̀hún yẹn, she's still struggling, and mo try láti sọ fún pé kó stop, but she wasn't looking at me. Mo á ní kí tí ẹ fi sọ̀rọ̀. Ó lè má sọ̀rọ̀ ọmọ ẹ lójú ọ̀rẹ́ tó yẹ pé kò ní ọmọ every time, even though she's happy for you pé ó lọ́mọ, but ìbànújẹ́ ni fún pé òun ò lọ́mọ. You can't be flaunting everything you have. Mo nílé, o dẹ̀ lọ́rẹ̀ẹ́ tó nílé, olóọ̀rẹ́ tí kò ní mọ́tò, ò ń sọ̀rọ̀ pé oní mọ́tò mẹ́fà, onílé mẹ́rin, ẹlòmíì kò nílé. No, it's wrong. It's very, very wrong. Ẹ jẹ́ ká máa fi ara wa sí position ní tá à ń sọ̀rọ̀ fún. Let us stop flaunting everything tá a bá ní lójú àwọn èèyàn tó tá a mọ̀ pé ó kù díẹ̀ káàtó fún. Ìgbéraga ni ó máa dàbí lójú wọn nígbà míì. And ká máa ṣàkíyèsí bí wọ́n ṣe listen sí wa, body language wọn. Are they comfortable ńgbà tí gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí? Are they cheerful? Are they happy? Ká wo ojú wọn. Don't just get carried away, kó máa sọ carried away, kó máa sọ̀rọ̀ achievement ẹ, onílé ẹ, or ẹlòmíà tún máa sọ̀rọ̀ àwọn parents ẹ when you know that that person doesn't have that kind of parents. Ẹ bàbá mi ṣe léè fún mi o, ìyá mi ṣe léè fún mi. No, stop it. Just an advice to us. Èmi náà máa fi kọ́gbọ́n. Gbogbo tí bá sọ máa fi kọ́gbọ́n. It's applying to me too, not that it's applying to everybody out there. And if it applies to it, ẹ jẹ́ ká mú lò. Kò sí ìgbéraga. We learn every day. We are not perfect, and everything tí ó ń ṣẹlẹ̀ sí wa láyé yìí gbà mí is a lesson or a blessing. So ẹ ká stop láti má máa wo feelings àwọn tá à ń bá sọ̀rọ̀ nígbà míì. Ẹ tẹ́bi ń pa ń sìn, kò tiẹ̀ tí ì rówó oúnjẹ, ìwọ sọ pé caviar kan ló jẹ, ẹ lobster kan ló jẹ, ó dẹ̀ mọ̀ pé òun fúnra ẹ̀ kò tiẹ̀ tí ì jẹun láàárọ̀, bóyá àná ló ti jẹun gbẹ̀yìn. It's not right. And ẹ jẹ́ ká máa empathize pẹ̀lú àwọn tá a bá ń bá sọ̀rọ̀, ká wo condition wọn nígbà míì, because ebi etí ebi ń pa sìn, o lè máa bóyá kò tẹ̀ ní ₦100 tó máa fi jẹun, kí wọ́n máa sọ fún pé ₦20,000 ni wọ́n lọ fi jẹun ní Àbújá ní restaurant kankan tó ṣẹ̀ ṣí. Ọ ẹ tó láṣọ, kó máa flaunt aṣọ pé 100,000 láṣọ tó rà lánàá. No, it's not right. They might be happy for you, but sometimes in them they might be feeling pé why tó yẹ pé I'm not matching up to my level ní ayé tí mo wá yìí, and depression lè set in nígbà míì fún wọn. So let's stop doing all those things, ká máa flaunt everything, because a lot of people, they build in silence. They build in silence. A ní láti máa pariwo gbogbo achievement wa. Wọ́n ní tí iṣu ẹni bá tún gbà mí, èèyàn máa ń fọwọ́ bò jẹ nìyẹn.
But tó bá lọ́rẹ̀ẹ́ tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó, you can't be boasting about your husband, your wife, your cars, your business, oúnjẹ tí mo jẹ lánàá, aṣọ tí mo rà, ilé tí mo ń gbé, mo lọ fún vacation. No. But tó yẹ pé counterpart, you are on the same level, even same level ngbà mí, ẹlòmíì wá pé ó máa tún ní nǹkan jù yàn ló máa jealous wọ́n tí ò ní nǹkan kan. So ẹnu wa yìí, ẹ yẹ ká control ẹ̀, especially around people tó yẹ pé wọ́n ṣì ń struggle. And if you have friends or family members that are struggling, try to help them. Àwọn kan wà náà tó yẹ pé wọn ò mọ̀ọ́re, kò sí nǹkan tó lè ṣe fún wọn, but don't stop helping people. But ẹ yẹ ká kó ẹnu wa níjàánu. Nǹkan tí ọ̀rọ̀ mi wà nípa ẹ̀ nìyẹn lónìí. Ẹ yẹ ká kó ẹnu wa níjàánu. When we have friends that are struggling in anything, bóyá relationship ni o, bóyá monetary wise ni o, ẹ yẹ ká mọ nǹkan tá a máa sọ ní ojú wọn. Ó lè jẹ́ pé wọn ò lọ́mọ, a lè máa sọ̀rọ̀ ọmọ wa lójoojúmọ́ níwájú wọn. Ẹlẹ́ran ara làwọn náà. So ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Kọ́lọ̀ má mú gbogbo wa àdẹ̀ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out here.